Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àsìkò tó o kọ́lé tán, Adébóyè, ọ̀pọ̀lọpọ̀ náà sì máa dìde ogun. Wọ́n á ní bóyá musician ẹ̀ lóhun tó kọ́. Á ní wà láìta aláìní ò ní náwó fún mọ́. Wọ́n sọ ta aláyọ̀ sígá àtúndà. Wọ́n ní aláyọ̀ sígá yẹn o. Ó lọ kọ́lé ó lókè gágágá. Mi ò ní náwó fún mọ́. Aláyọ̀ sígá o. Bóyè àmọ́ ènìyàn tó ń sáré tó tún wẹ̀yìn. Ènìyàn tó ń sáré tó tún wẹ̀yìn. Ó di dandan ìyá fẹsẹ̀ kọ. Tó bá fẹsẹ̀ kọ tán, ó lè máa padà dìde mọ́. Ibi a bá lọ sóhun là á gbájúmọ́. Ọlọ́run kò dàbí ènìyàn, orí ènìyàn, ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Wọ́n ìbá pé kojú máa rọ̀. Wọ́n ìbá ṣayé bọ́n ṣe fẹ́. Agbára ìbá pa wọ́n bí ọtí. Wọ́n ìbá pé kójò máa rọ̀. Wọ́n ìbá sáfẹ́fẹ́ tó. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́run. Ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ́ẹ̀ lóde asọ̀rọ̀ máa yẹ o. Kọrin ìwọ kọ́, ìwọ kọ́ ló dá mi o. Ọlọ́run ni. Ẹkú ìyá Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí wa. Ènìyàn fi rárá wé Ọlọ́run o. Ajẹ́ra rẹ̀ níyà. Gbogbo ẹni tó bẹ nínú ilé ni mo kí. Èmi ò lólódì ilẹ̀ nìkan kan aláyọ̀ sìgá nọ́mbà wá. Ilé tọ́lọ́run kọ́ ni mí wọlé tálẹ̀ èmi ò lè wó. Béèyàn kan ní kí n wó oníyàwó tọmọtọmọ. Àní wọ́n fẹ́ dá mi dúró, wọn ò lè dá mi dúró. Ànábì mú wọn mọ̀ wá Adéwálé, ẹ̀yọ́ gbọ́dọ̀ sún ló láyé oníṣẹ́ ńlá. Òun ló bá lọ kírun lọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo ohun tó pàdé lọ́nà ló kún Ànábì Adéwálé lé. Owó kún Ànábì lé o, ọlá kún Ànábì Adéwálé lé. Ẹnìkan bẹ̀ níbi tó dúró sí, tó kún Ànábì lé rárá rárá. Ọkọ̀ Ànábì mú wọn mọ̀ wá gbọ́ ọgbẹ́. Ó wá lọ bá Jùbìrí ni. Ó ní ta lára kò rí ẹ, èyí tí ò pọ̀ mí lé bí gbogbo èèyàn ṣe pọ́n mi lé tó. Jùbìrí yìí wá fún lẹ́sìn wípé ọkùnrin tí ò pọ̀ ẹ́ lé, alúbáríkà ló ń jẹ́. Òun kì í lọ bẹ́ ènìyàn. Ẹni tó bá fẹ́ lálùbáríkà ló wá lùbáríkà lọ. Adébóyè mi ò fi ṣá, ó fẹ́ lálùbáríkà o, ó wá lùbáríkà lọ ní. Àlùbáríkà tó wá ayé rẹ̀ kò ní jáde mọ́. Ànábì mú ọmọ wa Adéwálé. Àlùbáríkà tó wọlé ẹ̀ ló ṣe ń gbà yìí tó ń bẹ̀yẹ kiri. Ọmọdé ní nǹka. Àlùbáríkà tó wá ayé kò ní jáde mọ́ lọ́lá Ọlọ́run ọba. Wàrà fánáwù mọ̀nkánná àlìyá o.
Àgbéga lọ́tún lọ́tún lórí ayé ẹ o, lórí iṣẹ́ ẹ o. Tó bá ṣiṣẹ́ pínísí kò rere tó pọ̀ rẹpẹtẹ. Wàrà bá náwó mọ̀kànà àlìyá o. Ọ̀pápá ẹ̀kọ́ àdótì. Ṣẹ́gun Aṣọ́bí Manuel ẹkú iṣẹ́ takuntakun. Lórí Adébóyè bẹ́ẹ̀ ọ̀pọ̀ Adéyínká ọmọ wọn nílùú Òwu ọmọ àsomúgbàdé ọmọ lẹ́sẹ̀ bí aláàlú ní òun kì í ránró àwọn ìbẹ́ni kúrò ní Òwu ọmọ àsomúgbàdé. Ó ṣe mo dúpẹ́ ọmọ bá ń kẹ́ ẹ̀sùn jẹ́ àwọn ìjìbọn bàbá ọjà àwọn Ìjẹ̀bú ní tayọ èèyàn tàlà ọ̀sìn gbà ó. Gbogbo ìjókòó ọmọlẹ pátápátá aláyọ̀ ṣe gbà kí gbogbo wa. Aláṣẹ ní concept ẹ mọ̀mọ́ kú yí kalẹ̀ wà á dúpẹ́. Ó ṣe ń tẹ̀sí ìlànà òfin kákákáká fẹ́lẹ́ of Lagos. Gbogbo ẹni tó bẹ nínú ilé ni mo kí. Ẹbí táyé lolúwa ẹlẹ́sẹ̀ mẹ́ta òun bá wá ní. Ìdòwú Santana. Ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Ìdòwú Santana Ìbàdàn nílé Olúyọ̀lé ó ṣeun. Àtọ̀dá ẹni tọ́lọ́rùn mi gbé ẹ sọ pé kò ṣubú. Ó ní ọmọ máa tó ẹ̀kọ́ àpótí bó. Ọ̀nà rẹ̀ mú tó lórí kókó. Àṣùgbàgbé oníbọ̀ ẹ̀ láéláé. Ọmọ ajé. Ọ̀nàdébù ló ti bí ẹsẹ̀. Àwọn òjìdílé lórí tòun tọ́jú fẹ́lẹ́ of Lagos mi. Èèyàn tó bí lọ́ba o. Aláṣẹ 1401. Olúwa ṣeun ṣeun lóhùn mi. Aláṣẹ bí àdọ́dọ̀ sí. Ó bá dalẹ̀ títí títí tí. Báwo tọ́jú kẹ́ni gbọ̀ngàn dáradára. Ọ̀túnba Bọ̀dé mi ń pa. Sọ́bẹ̀ lálàbí ara ó ti ní ìṣòro ló náwó. Àwọn ajé. Oníwèé wùrọ̀ yìí o. Lẹ́yìn ẹ̀dá sọ̀rọ̀. Ilé bàbá rẹ̀ lànà ọwọ́ ajé. Ló ti fi oṣù yìí ló náwó yẹn. Kọrin wípé àná mi sọ̀rọ̀. Ó ṣe wó. Òbí mi sọ̀rọ̀. Ó ṣe wó. Ọlá mi á sọ̀rọ̀ jìnnà. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wó. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Fúnra Lagos ó ṣe wó. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni o, àwọn ìdílé mi o. Ó ṣe wó. Torí pé àná mi sọ̀rọ̀. Jíde ó ṣe wó. Òní mi sọ̀rọ̀. Ọlọ́run ọlá mi á sọ̀rọ̀. Sọ́nà láti ìṣòro ẹ̀ka ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Bàbá mi tọ́jú ọmọ bá Adédọ́kùnbọ̀. Ọkọ̀ ní ìlú mi, mo kí ẹ kí ẹ o. Fẹ́lẹ́ of Lagos, òṣèlú dúpẹ́. Ẹkú ìpalẹ̀mọ́ ọdún twelve lèkó mẹ́tìlá o. Àná mi sọ̀rọ̀. Ó ṣe wúwo tóbi, òní mi sọ̀rọ̀. Ó ṣe wúwo, ọ̀la mi á sọ̀rọ̀. Ó ṣe wúwo, Abias ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wúwo, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wúwo, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣe wúwo, Rẹ̀mí Àjẹlà. Ó ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká fi ìyàtọ̀ ọpẹ́ fún bàbá wa. Tóbi lọ́ba, Ọ̀nàrẹ́bù Hussein. Ó ṣe mo dúpẹ́ tóbi fẹ́lẹ́. Orin yìí àtọ̀pẹ́ ló yẹ wá. Àwòjídé.
Please Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.